For my life. I really wanna thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus, for my life. I really wanna thank you, Jesus. Thank you, Jesus. Lord. Thank you, Jesus, for my life. Èmi wá dúpẹ́ oore àná. Oore ọ̀la. Èmi wá dúpẹ́ oore àná. Oore ọjọ́ gbogbo. Èmi wá dúpẹ́ oore àná.
A ò róhun fáyọ̀ mọ́ o, ká ṣọpẹ́ ló kù. Àtúntìdé láàárọ̀ yìí, àwa dúpẹ́ gbogbo oore tọ́lọ́run ti ṣe. Mo dúpẹ́ oore àná, mo dúpẹ́ oore òní lọ́wọ́lọ́wọ́, mo tún dúpẹ́ oore ọ̀la tẹ́ máa ṣe àtòrí ọjọ́ gbogbo. Bàbá, ẹ ṣé o, ẹ̀yin lẹ dá mi sí, ẹ̀yin lẹ ṣojú yín tó mọ́lẹ̀ sí mi lára, ẹ̀yin lẹ jẹ́ kí n sùn tí mo tún jí. Mo tún ti balẹ̀ sórí ètò lónìí, oore ọ̀fẹ́ yín náà ni. All I have to say is to thank you. Bàbá, ẹ ṣeun o, àdúpẹ́. Wọ́n ní ẹni tó bá mọ núrò ńkọ́, òun ló mọ̀ pẹ́ dá. Ẹni tó bá dúpẹ́ oore àná, ó ṣínà fún ọ̀pọ̀lọpọ̀ ni o. All we have to say is to thank you, Lord. Orí ètò wa la tún wà o, Early Praise, ìyìn àjímúná, ìyìn àjímúná, orí ẹ̀ la tún wà o. Adé tìyìntìyìn, adé tọpẹ́tọpẹ́. All we have to say is to thank you, Jesus. Dayọ̀ Agboola Radio TV náà lẹ́wà o, Baltimore, Maryland láti kàn káàkiri àgbáláyé. Ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wa, lórílẹ̀‐èdè Nàìjíríà ní, l'Amẹ́ríkà ní UK ní South Africa ní, àbọ̀dọ̀ àwọn Jámánì, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Ọlọ́pẹ́ ló ń ṣọpẹ́, ọlọ́pẹ́ ló mọ̀pẹ́ dá. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kóre ńlá tó yẹ fún wa. Gbóhùn sókè, arákùnrin.
Have you heard what the Lord has done? He has destroyed the works of Satan. He has given us the victory. That's why we sing. Oh, say yeah. Oh, say yeah.
Yes, I can see you. Prince Blackie Olóyèdé, hey. Ọmọọba Blackie Olóyèdé, ẹ kú àbọ̀, mo rí yín o, ẹ káàbọ̀. Múdà Sàlámì, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Solomon Bọ́wálé Ògúnnẹ́yẹ, Solomon Bọ̀wálé Ògúnnẹ́yẹ, mo rí yín o, ẹ kú àbọ̀. Túndé Fáòkúnlá, mo rí yín, ẹ kú àbọ̀, ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ sórí ètò wa. Early Praise rèé, àtúntìdé abalẹ̀ gbàgà, ẹ kú àbọ̀.
Chineke, Jehovah Shammah, the Lord of Lords,
Chineke tẹ́ ń gbọ́, ẹ mọ́jọ́ jọ yín lójú, èdè Ìgbò ni, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo lè ti gbọ́ èdè tó pọ̀. Ọpẹ́ làmúwá lónìí, Early Praise, ìyìn tó kí tó yí bóbó.
Imela o. Chineke na-eme mma. Chineke na-eme mma. Imela, ekele dịrị gị. Imela, papa m. Chineke na-eme mma. Imela, ekele dịrị gị. Imela, hey. Chineke na-eme mma.
Kọ́láwọdé Ọmọkẹ́hìndé Èjìrẹ́, ẹ kú àbọ̀ sórí ètò. Happy Sunday. Bóò ní weekend àná? Bóò ní Sátidé? Ṣọwọ́ wọlé, oyún wọlé, ó ṣá prápra. Kọ́lọ́ máa pèsè fún wa ní, kó dẹ̀ máa fún wa lẹ́sẹ̀ ká fi máa rìn, kó fún wa lókun àtagbára ká lè fi ṣiṣẹ́. Ọpẹ́ ni, ọpẹ́ ni lónìí. Ẹ káàbọ̀ sórí ètò. Kọ́láwọlé Ọmọkẹ́hìndé Èjìrẹ́ KOE, ẹ kú àbọ̀.
Say he's able.
Yes, you are. Yes, you are. Yes, you are. We worship you, Jesus. We worship you, King. You're worthy of our praise, Jesus.
Kúrò ń bẹ́ o. Orí ètò Early Praise náà láwà láti Dayọ̀ Agboola Rédíò TV. Ibẹ̀ láti ti ń mọ́pẹ́ wá fọlọ́run láàárọ̀ yìí. Òní lọ́jọ́ ìsinmi tó kẹ́yìn oṣù kẹrin. Ọjọ́ ìsinmi tó kẹ́yìn oṣù kẹrin. Ìwòye ọ̀sẹ̀ 4 rèé o tí mo ní ọjọ́ yẹn lọ́jọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù kẹrin ọdún 2018. Ọjọ́ ìsinmi tó kẹ́yìn rèé. Òní ní 29, yes. Òní ní 29 of April 2018. Olórí Adéníyí Adams, mo rí yín. Ẹ kú àbọ̀, bó o níṣẹ́ wà, ẹ kú òpin ọ̀sẹ̀, ṣé Saturday ṣá prápra? Ó ṣá prápra, ẹ kú àbọ̀.
Bàbá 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 lókè.
Bàbá.
Bàbá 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 lókè. Bàbá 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 lókè. Gbogbo tí mo ní bàbá tirẹ̀ ló jẹ́. Bàbá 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 lókè. Bàbá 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 lókè. You make me wonder, oh Baba. Wonder, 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 wonder. You make me wonder, Father. Oh, my yeah, me, oh. Oh, my yeah, me, oh. Why won't I praise you? Why won't I lift you up? You make me wonder, oh, Papa. Wonder, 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 wonder. Wonder, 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 wonder. Say,
Ìmẹ́là oṣé náà ló ń jẹ́ bẹ́ẹ̀ lédè Ìgbò. Ìmẹ́là. Àdúpẹ́, àdúpẹ́ Olúwa fún gbogbo ohun tó ṣe nínú ayé wa. Àdúpẹ́ o, Jésù ò ṣeun.
Papa mo. Imela, oh, oh, Imela, Lord. Oh,
Ó ṣe arákùnrin bá gbóòrò alẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ lọ sọ́dọ̀ Olúbùkọ́lá Akínadé. Ó ló yí biribiri ó kàn mí. Kí ló yí kàn ọ́? Ire ló yí kàn mí, ohun rere ló yí kàn mí. Olúbùkọ́lá bá a gbóhùn sókè náà.
Àánú Ọlọ́run yìí kan ẹ o, ó yí o.
Ṣó yí kàn yín níbẹ̀ yẹn? Ó yí kàn èmi o, báwo ṣó yí kàn yín? Ohun rere ó yí kàn mí lónìí.
Ẹ bá mi dúpẹ́.
Àánú Olúwa ó yí kàn mí.
Oyi, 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 oyi. Bírí olóyí, òbírí lóyí.
Ọ̀rọ̀ jáde, àṣẹ gbọ́kadà tẹ̀lé lẹ́yìn. Ohun rere ó yí kàn mí lónìí o.
Àánú Ọlọ́run ló yí kan Ẹ́sítérì o. Ọmọ ẹrú lásán dáyàbá ní ilẹ̀ àjèjì. Ibi mò ń gbé tàbí tàbí mi tí kò má ta o. Mo ṣàmọ̀ àánú ni yóò yọrí mi sókè o.
Ah, power bike for Yankee, power bike ló tẹ̀lé kí ọ̀kadà ó ṣe Kọ́láwọlé ọmọ Kẹ́hìndé èjì rẹ̀. Ó ní àṣẹjáde, ọ̀rọ̀ gbé power bike tẹ̀lé. Ẹ mọ̀ kò sí pé ó dọ̀pù kan wà ó tẹ̀lé ní erédẹ̀rẹ́. Àwọn power bike yẹn ń sáré ju mọ́tò lọ. Wọ́n kàn lẹ́sẹ̀ méjì ní ẹgbẹ́ tó ó ti lọ nu. Ààrẹ Ọ̀rọ̀ jáde, àṣẹgbé power bank tẹ̀lé lẹ́yìn yọba ń dáa fún ọ.
Sókè o, ó pariwo, ó tún fò.
Ruth Ọláìdé Adéjùmọ̀, mo mọ̀ rí yín. Ẹ kú àbọ̀ o. Ṣé kò rẹ́ra? Ẹ kú òde àná. Bó o ní? Àbọ̀dí, ẹ káàbọ̀. Ètò Early Praise rèé o. Early Praise rèé láti Dayo Agboola Radio TV. Ẹ kú àbọ̀, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀ fáwọn èèyàn yín. Ohun rere ó yí kàn mí lónìí.
Mo dúpẹ́, ó sì yí kàn mí. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ ó yí dé. Ẹ bá ń ṣọpẹ́. Ó ti yí, ó ti yí, ó yí. Ọ̀rọ̀ jáde, ẹ̀rí tẹ̀lé. Ó ti yí, ó ti yí, ó kàn mí. Ó yí kàn mí.
Mo rí yín o, mo rí yín lẹ́ẹ̀kan sí i. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín. Ẹ kú àbọ̀. Ọba tó ń gbébi gíga rèé, Àbẹ̀kẹ́ Pẹ́ńkẹ́lẹ́. Ẹ yàgò lọ́nà, ọba tó ń gbébi gíga lèmi fẹ́ kì. Àbẹ̀kẹ́ Pẹ́ńkẹ́lẹ́ Wonder, Peculiar Wonder. Tẹ́ ẹ bá mọ Pẹ́ńkẹ́lẹ́, Pẹ́ńkẹ́lẹ́ Mẹ́sì, Pẹ́ńkẹ́lẹ́ Mẹ́sì, ẹnìkan ló sọ bẹ́ẹ̀ gbà yẹn, that is Peculiar Mess. Eléyìí Pẹ́ńkẹ́lẹ́ Wonder eléyìí Peculiar Wonder. Èmi lọ́lọ́run Peculiar Wonder fún miracle tó yẹ pé mi nìkan ló dáṣe fún ó rẹ.
Ìbànújẹ́ ọjọ́ yẹn máa ti dògbò.
Ah, Kristi Akin, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò wa. Bó o ní ṣóde ànádùn, ṣébi iṣẹ́ ànádùn? Mo mọ̀ pé ẹ ti múra ṣọ́ọ̀ṣì. Ẹ kú àbọ̀ bàwà àdán nǹkan àtàwọn ọmọ, ẹ kú sí mi òní. Yes, orí ètò Early Praise rèé o, ìyìn àjímúná tá a máa ń gbé wá láàárọ̀ láàárọ̀ Sunday. Dayọ̀ Agboola Radio TV náà láti ń bọ́ Baltimore la fi kalẹ̀ sí. Ẹ kú àbọ̀ Kànmí Samtuyi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ Buhari, ẹ bọ̀mọ̀ kú àbọ̀ lórí ètò. Bó o ní, ṣé Buhari náà lẹ́sìn gbé wọlé 2019? 297 days ló kù o, 297 days ló kù. Olùṣọ́ àgùntàn Káyọ̀dé Samuel, mo rí yín, ẹ kú àbọ̀. Bó o ní iṣẹ́ wa? Ruth Ọláìdé, wọ́n ní good morning and happy Sunday. Ẹ ṣé, ẹ ṣé. Peculiar Wonder rèé, ẹ gbọ́.
Ṣáyé bá mi jó. Wọ́n jó. Hallelujah ni wọ́n ké. Látẹ̀lé mi wọ́n ké. Ìyàwó tẹ̀lé mi wọ́n ké. Ẹ̀rí ìmọ̀lẹ̀ wọ́n ké. Ọlọ́run lápapọ̀ wọ́n ké. Ẹ̀bá mi dúpẹ́ wọ́n ké. Ẹ̀bá mi ṣọpẹ́.
Wow. Ó ṣá prapra.
Bí mo bá yìn ọ́ títí, Ọlọ́run máa gbàdúrà gbogbo mi.
Bàbá mi lọ́rùn. Bàbá mi lọ́rùn. Bàbá mi alágbára o. Ṣiṣẹ́ rẹ̀ láyé mi, tóun mi láyé mi. Bàbá mi lọ́rùn. Bàbá mi lọ́rùn.
Àdùkẹ́ Pẹ̀kẹ́lẹ́ Wonder lélẹ́yìí o. Ó ní ọba tó ń gbé ibi gíga, ọba mi tó ń gbé ibi gíga lókè. Ee ee rẹ̀ mi ẹ̀rá mi lòdì rẹ̀ lórí rẹ̀.
Ọba tó ń gbé ibi gíga.
Ọba tó ń gbébi gíga, wá ṣe tèmi jọ.
Ọba tó ń gbé ibi gíga.
Ọba tó ń gbé ibi gíga.
Ayé mi rèé, mo fi lé ọ lọ́wọ́, ọba tó ń gbébi gíga. Bó o ṣe é ṣe níre pẹ̀lú mi ni kó o máa ṣe lójoojúmọ́. Kí n máa lọ sókè, kí n máa lọ sókè lójoojúmọ́, kábíyèsí ọba tó gbé gíga. Arókùtù láwà, ẹnu ẹni la fi ń pe mẹ́jẹ. Ajíre ta lóbi rẹ̀ ṣépè. Wọ́n ní ṣe òríre, ó wá lóhùn òríre, èmi ríre ń tèmi o. Mo ríre, mo ríre gbà, ọba tó ń gbé gíga ó ṣe.
Kí má rí o. Ọjọ́ ẹbí padà má jẹ́rìí Olódùmarè. Olùwúrí rẹ̀ ní pé jẹ́rìí bá ti ṣe. Ọba tó ń gbé ibi gíga. Gíga, gíga lókè. Ọba tó ń gbé ibi gíga. Ayé mi rèé o, mo ti fi lé ọ lọ́wọ́. Ọba tó ń gbé ibi gíga. Ọba tó ń gbé ibi gíga. Ayé mi rèé o, mo ti fi lé ọ lọ́wọ́.
Yẹmí Yẹmí, mo rí yín o. Àwọn awo mi ní abẹ́ ní London, ẹ màmá kú ojúmọ́. Ṣẹ́wà bóò ni bàbá wa náà ń kọ́? Báwo ni everybody? Ẹ kú òde àná o, ẹ kú òde àná, ṣáná dùn. Ẹ kú àbọ̀. Orí ètò Early Praise lẹ́wà. Mo mọ̀ pé lọ́dọ̀ yín bẹ̀ ń aago 12 á kọjá ìṣẹ́jú 25. Yes, lọ́dọ̀ tí wàá ń bí aago 7 lóyìí kọjá. Ó kọjá bẹ́ẹ̀. Yẹmíyẹmí, mo rí yín, I can see you, welcome to the show.
Ọba tó ń gbé mi gíga. Ọba tó ń gbé mi gíga. Jésù. Ọba tó ń gbé mi gíga. Ayé mi rèé o, ti lé ọ lọ́wọ́. Ọba tó ń gbé mi gíga. Ọba tó ń gbé mi gíga. Ayé mi rèé o, ti fi lé ọ lọ́wọ́. Mo ṣe wípé láàrin ọba ayé ẹ máa wá mi fúnre níbikíbi tí
Ah, láàrin ọba ayé ẹ máa wá mi fúnre. Ọ̀rọ̀ jáde, aṣẹ́gun.
Má ṣe bá ẹgbẹ́ bọ̀ níbi tí ń bá rè. Láàrin ọba ayé ẹ máa wá mi fúnre níbikíbi tí bá tẹ ẹ máa péré fún mi. Ojú tó bá ti rí mi kó máa ṣàánú mi.
Ojú tó bá ti rí mi kó máa ṣàánú mi. Ó jẹ́ fẹnu ẹ sọ tiẹ̀. Ibikíbi kí n bá wà, ẹ máa wá mi síre. Àdùkẹ́ Pẹ̀kẹ̀lẹ̀ Wonder rèé o, Àdùkẹ́ Peculiar Wonder.
Bó bá sùn àlá mi láyọ̀ ẹlẹ́nu.
Hey.
Bó bá ń jẹun òwe mi ló máa rí. Bó bá ń jáde òjijì.
Ó ṣe Àdùkẹ́. Ẹ jẹ́ gbọ́ díẹ̀ lẹ́nu St. Larry. Ẹ òun náà sọ̀rọ̀ ní, ẹ jẹ́ gbọ́ kan tó wí, ẹ jẹ́ gbọ́ St. Larry slow.
Ayé ẹ máa wá mi fún rẹ̀ níbikíbi tí bá tẹ̀.
Ee, lónìí mo ní ẹ fẹnu ara yín sọ. Ọmọ ẹlẹ́ra Olúdóyin, ẹ mọ̀mọ́ kú àbọ̀. Aya Prince, bó o níṣẹ́ wà, mọ̀mọ́ ṣe yìí, mo rí yín o, ẹ kú àbọ̀. Orí ètò tá a wà, Early Praise rèé, màá rí tèmi ṣe lọ́dún yìí, ẹ gbàdúrà. Màá rí bá ti ṣe. Ó jẹ́ fẹnu ẹ sọ tiẹ̀, màá rí bá ti ṣe. Màá rí bá ti ṣe. Màá rọ́nà gbégbá.
Àdúrà àárọ̀ kùtù lélẹ́yìí lórí Early Praise. Ó lójú mi tẹ́ ti máa gbọ́rú orin báyìí láàárọ̀ kùtù Sunday. Èyí tí mo wí àṣẹ.
Lágbára bàbá mi lókè. Lágbára bàbá mi lókè.
Tó bá ṣe pé ẹsẹ̀ ń jí ní ẹ̀yin èèyàn wa l'Amẹ́ríkà, bí àwọn ará Texas, mo mọ̀ pé wọ́n máa wà ní aago 6 kọjá. Ẹ kú àbọ̀ sórí ètò. Ọláìdé, mo rí yín o. Bó o níṣẹ́ wà, ẹ kú àbọ̀. Ọláìdé, orúkọ tó láwọn ń jẹ́ nìyẹn. Kò sí láṣẹ mú bẹ́ẹ̀, kò sí bẹ̀rẹ̀ ńbẹ̀, kò sí fọ́tò ńbẹ̀. Ọláìdé, mo rí yín o, mo rí yín, mò ń wèé sí yín, ẹ káàbọ̀.
Àti jẹ àti mu, ní kò jẹ́ mi lọ́rùn. Tí n bá wo wájú, kí n máa rọ́ láàánú. Tí n bá wọ ẹ̀yìn wò, kí n máa rí ire o. Tí n bá ṣe mí kọ́lé, kí n máa ra káà.
Tí n bá ṣe ń kọ́lé ní kí n máa ra káà, àlàáfíà àti ìrọ̀rùn ní kó máa jẹ́ tèmi.
Màrí bá ti ṣe. Kẹsàn-án wọ́n ṣe màrí bá ti ṣe. Kẹsàn-án wọ́n ṣe màrí bá ti ṣe. Kẹsàn-án wọ́n ṣe màrí bá ti ṣe sẹ́. Yàjú jẹ́sẹ̀ màrọ́nà gbégbá. Yàjú jẹ́sẹ̀ màrọ́nà gbégbá. Kẹsàn-án wọ́n ṣe màrí tajẹ́ ṣe. Kẹsàn-án wọ́n ṣe màrí tajẹ́ ṣe. Yàjú jẹ́sẹ̀ màrí mọ́ni ló gbà. Yàjú jẹ́sẹ̀ màrí mọ́ni ló gbà. Kẹsàn-án wọ́n ṣe ẹkún mi àdẹ̀rín. Kẹsàn-án wọ́n ṣe ẹkún mi àdẹ̀rín sẹ́. Yàjú jẹ́sẹ̀ ẹ̀gàn mi àdayọ̀.
Ẹ̀gàn mi á dayọ̀.
Yàjú jẹ́sẹ̀ ẹ̀gàn mi àdayọ̀.
Ẹ̀gàn mi á dayọ̀.
Lágbára bàbá mi lókè. Lágbára bàbá mi lókè. Lágbára bàbá mi lókè. Yes, sir.
Lágbára bàbá mi lókè o, èyí tí mo wí àṣẹ, màrí bá ti ṣe.
Ṣebí ẹnu ẹni láfi mí kọ méje. Ṣebí ẹnu ẹni láfi mí kọ méje. Mo ní lọ́jọ́ èyí kí n má ṣoríire o. Mo ní lọ́sẹ̀ èyí kí n má ṣe tẹ̀sẹ̀ gé. Mo ní lóṣù èyí kí n má ṣe fẹnu kọ́. Mo ní lọ́dún èyí kí n má ṣe ṣẹ̀ṣẹ̀ gbé. Èmi má ṣe sọnù, èmi tó sọnù sẹ́. Èmi má ṣe ṣìnà, kí n tó mọ̀nà o. Abọ́dé ikú, orí mi kọ̀ sẹ́. Alábọ́dé òṣì, ẹlẹ́dàá mi kò fẹ́. Ìkáwọ́ lè ìjọsẹ̀ mọ́lẹ̀.
Àbọ̀dé ikú, ẹlẹ́dàá mi ò fẹ́. Àbọ̀dé òṣì, ẹlẹ́dàá mi ò fẹ́.
Ẹlẹ́dàá mi ò fẹ́. Àlàáfíà àdúrà lọ̀rọ̀ ni mo fẹ́ bàbá. Yẹ̀sán wọ́n ṣe máa rí bá ti ṣe sẹ́.
Màrí bá ti ṣe.
Yẹ̀sán wọ́n ṣe máa rí bá ti ṣe sẹ́.
Màrí bá ti ṣe.
Yẹ̀sán wọ́n ṣe máa rí bá ti ṣe o.
Màrí bá ti ṣe.
Yẹ̀sán wọ́n ṣe máa rí bá ti ṣe o.
Màrí bá ti ṣe.
Kéyọ̀jú ṣe máa rí bá ti ṣe.
Màrí bá ti ṣe.
Yẹ̀sán wọ́n ṣe máa rọ́nà gbégbá.
Màá rọ́nà gbégbá.
Yẹ̀sán wọ́n ṣe máa rọ́nà gbégbá.
Màá rọ́nà gbégbá.
Yẹ̀sán wọ́n ṣe máa rí tajé ṣe.
Màrí tajé ṣe.
Yẹ̀sán wọ́n ṣe máa rí tajé ṣe.
Mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí o. Lọ́dọ̀ tiwa báyìí, 7:32 la wà. Ẹ̀yin ará Nàìjà, 12:32. À ń retí yín, àmọ̀pẹ́ ẹ̀ sì ti ṣọ́ọ̀ṣì dé ni. Ẹ ti UK náà, àmọ̀pẹ́ máa jẹ́ wọn láìpẹ́. Yẹmí Yẹmí, ẹ ṣeun, mo rí yín.
Lágbára bàbá mi lókè. Lágbára bàbá.
Mo ríre, mo ríre, mo ríre gbà. Bàbá ṣe mí lóore, mo ráàánú gbà. Ẹ jẹ́ gbọ́.
Mo ríre, mo ríre, mo ríre gbà o, ó ṣe mí lóore. Mo ríre gbà o, mo ríre, mo ríre, mo ràánú gbà o.
Mo ní lónìí, ẹ jẹ́ gba ìbùkún tọ̀sẹ̀ yìí ká kó dání látàárọ̀ yìí. Gbogbo ìbùkún tó bá bá wa lọ lọ́sẹ̀ yìí, ẹ jẹ́ àgbà. Báwo la ṣe máa rí gbà lọ́dọ̀ Ọlọ́run? Àkọ́kọ́ máa dúpẹ́ eléyìí tó ti fún wa. Tá a bá ti dúpẹ́ tán, á wá gbàdúrà fún tuntun. Mo mórè òré.
Thank you for today. Thank you for
Mo mórè tí bàbá ṣe fún mi, mo ríre, mo ríre gbà.
Òbẹ́kẹ̀tẹ̀ bẹ́ẹ̀kìtì ọba láàánú. Aṣíwájú ohun gbogbo ẹ̀yin ní tọ́kàndú.
Kú àbọ̀ sórí ètò, Màmá Jẹ́jẹ́, bóò ni ń gbé wá sálọ lánàá? Iṣẹ́ gbọ̀wọ́, iṣẹ́ gbojú ẹ̀. Ẹ kú àbọ̀, bóò ní weekend? Happy Sunday o. Mo ríre, mo ríre, mo ríre gbà, Jésù ṣe mí lóore.
Ọpẹ́ ló mú wá bàbá. Tẹ́wọ́ gbọ̀pẹ́ mi ò ṣe. Ọpẹ́ ló mú wá bàbá. Tẹ́wọ́ gbọ̀pẹ́ mi ò. Gbogbo tí mo ní sùn, ó ṣẹ̀dá mi ò sọ ní. Ó dá mi láre, ó sì mí sílẹ̀ o.
Mo dúpẹ́ oore tọ́lọ̀ ń ṣe mí o, ṣé wọ́n mo re? Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé mo re tọ́lọ̀ ń ṣe ní ayé yín? Mo dúpẹ́ tèmi o. Mo dúpẹ́ tó dá mi sí, mo dúpẹ́ tó pa mí mọ́, ó fún mi lójú mo fi ń rína, ó fún mi lẹ́nu tí mo fi ń gbọ́rọ̀. Bàbá ó ṣe é. Mo more, mo dúpẹ́.
Promotion na double double.
Ṣé double double ló ṣe fẹ́yìn? Promotion double double, blessing double double.
Baby na double double. Everything na double.
Chuka Chidube lélẹ́yìí, Chuka Chidube. Ah, mo mọ̀ pé lónìí orúkọ wọn a máa kọ́ mi lẹ́nu. Chuka Chuks Chidube, mo gbà.
One. So Bible talk am. Hey, my God is good oh. My God is good oh. I say, my God is good oh. My God is good oh. Hey, my God is good oh.
Tolúwa tiẹ̀ bá dáa, sọ bẹ́ẹ̀. My God is good. My God is good always. Always good to me. Yes. Olúwa máa ń dára sí mi lójoojúmọ́.
Let's dance unto the Lord. Move your body and praise God. Oh yeah, oh yeah, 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 yeah. Ijo, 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 ijo. You dance, you dance, you dance. Hey, take it, take it, take it, take it. Pam, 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 pam. My God is a good God. Yes. My God is a good God. Yes. He lifts me up. Come on, demonstrate it now. Demonstrate. He lifts me up. He turns me around. Turns me around. Oh yeah. Say he turns me around. Turns me around. Set my feet. Set my feet up on the solid rock. Up on the solid rock.
Ọlágboyè Olúfẹ́mi, mo rí yín o, ẹ kú àbọ̀. Hey, happy birthday, àbúrò mi tó ṣùọ̀. Bóò ni, how was the weekend? Ìyá ńkọ́, àwọn ọmọ ńkọ́, hey, grandma náà ńkọ́? Ẹ kú àbọ̀ sórí ètò Early Praise rèé, I feel like dancing. Aláyọ̀ Fọlákẹ́, mo rẹ́yìn náà o. Ẹ kú àbọ̀, bóò ni ṣẹ́ wà lórí ètò lónìí? Àtúntìdé láti wá gbin Ọlọ́run ọba ògo. Yes, Fẹ́mi ní very well sir, she's fine. Olúwa ṣeun, Olúwa ṣeun. Kó o ní mo ní kó o máa bá mi kí grandma o. Eh?
Jump, jump. I feel like jumping. Jump your way into your breakthroughs and mega miracles. Let's go. One more time.
Ọjọ́ ò bá ti ráàyè, yọjú sí mi ní US. Keyboard wà, drum set wà, studio wà. Hey. Inú studio wa la ní transmit yìí, a ní recording studio ń bí.
Bàbá ló ń tà digital studio. Tó bá ti ráàyè, wọ́n ṣáà wọlé, gbórí wọlé. Kò jẹ́ àṣẹ kóńbò. Yes, Antonia Felix, mo kí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò. Antonia Felix, I can see you. Ẹ kú àbọ̀. Yes. Ó ṣe Ọlágbóyè Olúfẹ́mi. Àwọn awo baba ló ń dá látàyè alálẹ̀ pẹ̀pẹ̀, látàyè alálùmọ́lẹ̀. Àbí? Ah, you are now a good keyboardist. Èmi náà mo ṣì ń kọ́ keyboard sí i, mo ṣì ń kọ́ keyboard sí i. Ọjọ́ bá ti ráàyè yọjú sí mi, àyè pọ̀.
I enter his gates with singing. Hallelujah. I enter his gates with singing.
After ètò, jẹ́ ká sọ̀rọ̀. Ẹ pè mí lórí WhatsApp mi, 443 760 8578, 443 760 8578. Pè mí lẹ́yìn ètò kó já sọ̀rọ̀.
My praise, you are the Most High. You are worthy, God. You are worthy. Oh, worthy of my praise. You are the Most High. You are worthy. You are worthy. Worthy of my praise. You are the Most High. You are worthy, Lord Jesus. Oh, I praise. Worthy of my praise. You are the Most High. You are worthy. You are worthy.
Àbí o? We need to recompose that song we used to sing at the Otuteko's house then. Reality, the word of God is real, it's full of power power. The Holy Ghost is real, it's real to me. Reality, mo sì rántí ẹ̀. Kẹ́mi Ọ̀wátì Adéròmílẹ́yìn, mo rí yín o. Ayọ̀lá tí Kẹ́milat Restaurant, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Happy Sunday. Mistura Adéyẹmí, mo rí yín, ẹ kú àbọ̀. Kẹ́mi Ọ̀wátì, wọ́n ní ẹ káàárọ̀. Good morning, ṣẹ́wà, happy Sunday. Àtúntò sórí ètò wa o. Early praise, ìyìn àmújímúná láàárọ̀ kùtù rèé. Ẹ kú àbọ̀ sórí ètò. Mistura Adéyẹmí, mo ní mo rí yín, ẹ kú àbọ̀. Ṣé ń gbádùn wa? Eh?
One more time. I said, higher, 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 higher every day.
Mo gbólúwa ga lójoojúmọ́, aya aya aya. Mo gbólúwa ga sókè lójoojúmọ́, nǹkan tó sọ rèé.
Baba, I praise your name. You are worthy of praise.
Ètò tá à ń ṣe náà ní early praise.
I praise your name.
Ìyìn àjímúná. Bàbá, I praise your name, you are worthy of praise. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo tó ti ṣe fún wa. Yeah. Olúdìran Ọmọníyì, Olúdìran Ọmọníyì, mo rí yín o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀. I can see you, I can see you, I can see you. Olúdìran Ọmọníyì, ẹ kú àbọ̀. Ṣé wà? Báwo ni weekend? A tún ti mọ́sẹ̀ míì lónìí o. Ìyìn àtọ́pẹ́ la fi wọnú ọ̀sẹ̀ tuntun. Ìwòye ọ̀túnla, a ti wà ní oṣù tuntun, oṣù May, oṣù karùn-ún. Ṣáwa ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣọ́ wa. Gbàwó la ṣe January náà ta ní Happy New Year. Today is the last Sunday of the month. Ẹ ṣé, Olùdìran Ọmọnìyí, wọ́n ní bàbá o. Ẹ mọ̀ mà ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. God bless you.
This is the size of my God.
I can see you too. Orí yín. You are excited. I can see you. Yes, kẹ́.
All right, somebody rejoice and put your hands together and praise the Lord. Our God is a big, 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 big God. As you raise your praise up with me right now, oh, all you have been desiring
Ẹ ń bá ti lólúwa, ó ti lóhun gbogbo. Ẹ ń bá ti ní Jésù, ẹ̀rù ò lè bà mọ́. Hey, hope to see you today, sir. Ó dáa, ẹ ṣeun, ẹ ṣeun. A máa rí alágbára Ọlọ́run. Olùdìran Ọmọnìyí, ẹ ṣé.
Orin eléyìí ní mo ti lólúwa, mo ní Jésù. Ẹ̀ ń bá ti lólúwa, ẹ̀rù olè bá mọ́. Àwọn orin tẹ́ ẹ̀ gbọ́ ta, ẹ̀ máa gbọ́ lọ́dọ̀ wa ń bí. À ń ṣe sọ collection yẹn tó kọjá, be careful. Ẹ gbọ́.
Mo ti ní Jésù, mo ti lólúwa, mo ti ní Jésù.
St. Larry náà pẹ́ ni. Èmi ti lólúwa, mo ti ní Jésù, ẹ̀rù ò bà mí mọ́. Ẹ̀sọ̀ fóṣò lé kángbé jẹ́, ẹ̀sọ̀ fọ́tà òde pọ́nkán jọgbọ̀n. Ee, mo ti lólúwa, ẹ̀rù ò lè bà mí.
Lólúwa, ó ti lóhun gbogbo. Ẹni tó ní Jésù, ó mà ti lóhun gbogbo. Ah. Ẹni lólúwa, ó ti lóhun gbogbo. Ẹni tó ní Jésù, ó mà ti lóhun gbogbo. Ó ní bẹ̀rù ṣọmọ, kò ní bẹ̀rù ajẹ́ mọ́, kò ní bẹ̀rù ọ̀tá mọ́, kò ní bẹ̀rù kú mọ́, kò ní bẹ̀rù ṣọmọ, kò ní bẹ̀rù ajẹ́ mọ́, kò ní bẹ̀rù ọ̀tá mọ́, kò ní bẹ̀rù kú mọ́. Àwọn tó gbẹ́kẹ̀ lÓlúwa, wọ́n yóò dẹ́gbọ̀kì sí oyin.
Bẹ́ẹ̀ni.
Tẹ́nikẹ́ni kò lè ṣe níbi.
Yes o.
Tó dúró títí. Bókè ṣe yí Jerusalem ká. Bókè ṣe yí Jerusalem ká.
Sáàmù kan ló ń kà yẹn.
Olúwa ṣe yàwó èèyàn ti yẹ ká.
Àwọn tó ń gbẹ́kẹ̀ lólúwa yóò dàbí òkè Síónì tá ò lè yí nídìí.
Ẹ sọ fọ́tà ilé.
Bókè ṣe yí Jerúsálẹ́mù ká, bẹ́ẹ̀ ni Olúwa yí àwọn tí ẹ̀ ká.
Kọ́kọ́ jọ̀gbọ́n. Ẹ sọ fọ́tà ilé pé wọ́n gbé. Ẹ sọ fọ́tà òde. Kọ́kọ́ jọ̀gbọ́n torí.
Mo ti lólúwa, mo ti lóhun gbogbo, mo ti ní Jésù, ẹ̀rù kì yóò bà mí mọ́. Mo ti lólúwa, mo ti lóhun gbogbo, mo ti ní Jésù, ẹ̀rù kì yóò bà mí mọ́. Bọ́tà bá ń gbógun, wọ́n ṣe lásán ni. Èṣù bá dìtẹ̀, wọ́n ṣe lásán ni. Mo ti lólúwa.
Bọ́tà bá ń gbógun nínú ayé wa, wọ́n ṣe lásán ni. Bẹ́sù bá ń halẹ̀, ó kàn halẹ̀ lásán. Mo ti lólúwa, mo ti ní Jésù. Olúdìran ọmọ nìyí, I cite you one nice program to watch all over the world. Bẹ́ẹ̀ni, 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 ẹ ṣé, God bless you. Hey. Tẹ́ ẹ bá ti download radio application wa, ẹ lọ download ẹ o. Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni. Ẹ lọ sí Google Play Store, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀. Lórí Google Play Store yín, ẹ type Dayọ̀ Agboola. Bódà jórí Google ni, ẹ type Dayọ̀ Agboola, ó máa gbé Dayọ̀ Agboola rédíò jáde. Ẹ download ẹ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́. Irú logo tó wà lẹ́yìn mi ẹ máa bá lórí ẹ̀. Yes, logo tó wà lẹ́yìn yẹn lẹ máa bá lórí ẹ̀. Ẹ máa máa gbọ́ rédíò wa 24 hours anywhere tẹ́ bá wà in the world. Kì í ṣe rédíò tó ń lo transmitter tó yẹ pé tẹ́ bá ti kúrò state kan ẹ̀gbọ́n mọ́. Irọ́, irọ́. Anywhere tẹ́ bá wà, ẹ máa máa gbọ́ tẹ́ bá ti ní internet. Bó ṣe lórí fóònù yín ni, bó ṣe lórí tablet, lórí iPad, bó ṣe jẹ́ pé lórí kọ̀ǹpútà yín gan, ẹ máa máa gbọ́. Ẹ̀ tẹ́ ní smart TV gan, ẹ máa máa gbọ́. Ẹ connect ẹ bẹ́ẹ̀, ẹ máa rí Dayọ̀ Agboola rédíò ní. Then ẹ lọ sórí YouTube, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀. Ẹ máa ráwọn ètò wa tá a ti ṣe, àwọn òde tá a lọ, àwọn ibi tá a ṣe live band, ibi tá a ṣe DJ, ibi tá a ṣe MC, ẹ máa rí ń bẹ̀. Ẹ subscribe, bàbá ṣe upload, ó máa sọ fún yín. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ dẹ̀ lè link wa lórí Facebook wa o. Ẹ a wà lórí Instagram náà àti Twitter. Ẹ mọ̀ pé wọ́n ń gbà ju ìṣẹ́jú 1, ìṣẹ́jú 2 lórí ibẹ̀. Olóòjì adúró bẹ̀ dáadáa. Fọ́tò mélòó la fẹ́ upload lójoojúmọ́ là ń lè show. Ee, John Olúgbénga, mo rí yín o. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀ sórí ètò Early Praise rèé. Ẹ sọ fọ́ta alẹ́ kan gbé jẹ́ ọ̀tá òde wọ́n kàn jẹ̀gbọ̀n. Mo ti ní Jésù, mo lólúwa. Gbóhùn sókè, arákùnrin.
Mo ti lólúwa, mo ti lóhun gbogbo, mo ti ní Jésù, ẹ̀rù kì yóò bà mí mọ́. Bọ́tà bá ń gbógun, wọ́n ṣe lásán ni. Èṣù bá ń dìtẹ̀, ó ṣe lásán ni. Mo ti lólúwa, mo ti lóhun gbogbo, mo ti ní Jésù, ẹ̀rù kì yóò bà mí mọ́. Mo ti lólúwa, mo ti lóhun gbogbo, mo ti ní Jésù, ẹ̀rù kì yóò bà mí mọ́. Bọ́tà bá ń gbógun, wọ́n ṣe lásán ni. Èṣù bá ń dìtẹ̀, ó ṣe lásán ni.
St. Larry bá a gbọ́ sílẹ̀ náà, jẹ́ kọjá ó wọlé. Ayéfẹ́lẹ́ ọjà. Ayéfẹ́lẹ́ rèé, ó ní absolute praise, kìkìdá yìí, kìkìdá ọpẹ́ òrè. Ìṣẹ̀rẹ̀ yóò máa yìn. Ah! Mo rí ẹ, mo yọ̀. Samek Ẹkúndayọ̀, CEO. Màmá ní ìkan lára àwọn promoter tó wà ní Maryland rèé. Samek Ẹkúndayọ̀. Mo sọ lọ́jọ́ yẹn, mo ní tó bá fẹ́ jẹ́ promoter, ìwọ gán gbúdọ̀ gbọ̀n nípa music. O gbúdọ̀ lè play bóyá keyboard ní àbí guitar àbí lù. Ee, arákùnrin a máa tẹ keyboard, arákùnrin a máa lu gángan, arákùnrin a máa lu drum set. Samek Ekudayo, CEO, welcome to the show. Yes, I can see you, I sight you. Yes, I can see you. Ẹ kú àbọ̀ orí Early Praise láwa o. Mo ní kẹ́ ẹ lọ download application wa, kẹ́ ẹ máa gbọ́. Yes o, yes o, bá mi. Ó ṣá prápra, ó ṣá prápra, ó ṣá prápra. Ẹ kú àbọ̀. Ayébẹ́lẹ́ rèé. Ọlọ́run ò fìgbà kankan yí padà, àwọn ẹ̀dá là ń yí padà. Ọlọ́run ò yí padà. Rere ló ń ṣe sí mi o ládìgbà tán ti bí mi títí dòní. Ìwọ ń kọ́?
Àwọn ìṣó ti rí. Òjò yìí tó ṣó ti rí. Ó ti mú mi gbàgbé.
Títí ọpẹ́. Ó ti mú mi gbàgbé gbogbo ìbànújẹ́ ìgbà yẹn. Ayéfẹ́lẹ́ rèé.
Mo ló ti mú mi gbàgbé gbogbo àwọn ti mú mi gbàgbé.
Àwọn àlùjọ ọ̀rọ̀ lẹ́lẹ́lẹ́yìí ó jáde sí wa láàárọ̀ kùtù gbàyì.
Ìwọ nìkan lọ́ba láyé mi. Ìwọ nìkan lọ́ba tí mo mọ̀.
Ní kó máa jọba lọ́nú ayé ẹ. Tọ́lọ́run ò bá jọba, ta ló fẹ́ máa jọba? Ṣé gbó ni àbí sìgá àbọ́tí àbí kí ni? Ọlọ́run ló ń jọba nínú ayé tèmi o. Kábíyèsí tá a lè rọ̀ lóyè, alágbára tá a lè ṣẹ́gun. Alágbára tá a kò lè ṣẹ́gun, ìjọba rẹ̀ tó mọ́ mi yéye o. Ó dà. Hey. Tó o bá lólúwa lẹ́yìn ẹ, tí Jésù ń bẹ lẹ́yìn ẹrú olébà ọ́, Jésù ń bẹ lẹ́yìn mo yege.
Olúwa ń bẹ lẹ́yìn mi, bàbá ń bẹ lẹ́yìn mi, Olúwa ń bẹ lẹ́yìn mi. Olúwa ń bẹ lẹ́yìn mi.
Olúwa ń bẹ lẹ́yìn mi, bàbá ń bẹ lẹ́yìn mi. Lórí ètò lónìí, ọpẹ́ làwa fi fọ́lọ́run. Mo láàdún ti mú ọ̀sẹ̀ tuntun lónìí. Ẹ jẹ́ gba gbogbo fọ́sẹ̀ yìí ká kó dání.
Tó yẹ pé tá a bá ti jí lójúmọ́, ó ti wà ní àpò wa. Ire, ire lọ́tún, ire lósì, ire lọ́jọ́ gbogbo.
Olúwa ń bẹ lẹ́yìn mi, bàbá ń bẹ lẹ́yìn mi, mímọ́ ń bẹ lẹ́yìn mi. Olúwa ń bẹ lẹ́yìn mi, bàbá ń bẹ lẹ́yìn mi, mímọ́ ń bẹ lẹ́yìn mi.
Ayéfẹ́lẹ́ bá ń gbóhùn sílẹ̀ náà. Ẹyin jẹ́ kí Tọ́pẹ́ Àlàbí ó bá wa dá sí díẹ̀. Tùmí nínú ọ̀kẹ́ Ajagunà, aya olókọ̀ mi, aya Adédayọ̀ Ajagunà, bó o ní ẹ kú àbọ̀ lórí ètò. Mo rí pé ó pè wọlé, mi ò lè gbé ní. Mo rí pé ó pè wọlé, mi ò lè gbé. Pè mí lẹ́yìn ètò. Àbí ká ló wá ká ló pè sórí ètò ẹyin. Nọ́mbà tó pè wọlé sí yẹn, a fi ń transmit, so òun ni ò jẹ́ ń gbé ẹ̀ n ò ní gbé. Mo rí pé ó ń pè wọlé. Ẹ kú ojúmọ́, good morning. Tùmí nínú ọ̀kẹ́ Ajagunà, ẹ kú àbọ̀, good morning, God bless you.
Olúwa ni ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi. Ta ni èmi yóò bẹ̀rù? Olúwa lágbára ẹ̀mí mi.
Tọ́pẹ́ Àlàbí rèé.
Ta ni yóò bá mi?
Ó ní ire, Olúwa ní ìmọ́lẹ̀ àti ààbò mi. Sáàmù nìyẹn.
Yóò gbé sókè ga jù sí ọ̀tá mi lọ. Àmín. Ire o, ire. Ire ní tèmi lọ́jọ́ kọjá. Ire o, ire. Olódùmarè kó fàṣẹ sọ̀rọ̀ lẹ́mí tèmi o. Gbárẹ́ o, ó yẹ tẹ́wọ́ kí o gbárẹ́ o. Kọ́mí àbá mi gbé, kọ́mí àbá mi jí o. Ire. Olúwa ti gbóhùn mi ní ọjọ́ ìpọ́njú. Orúkọ Ọlọ́run Jákọ́bù dáàbò bò mí. Ìró ayọ̀ la ó máa gbọ́ lágọ̀ọ́ àwọn olódodo. Èmi kò ní ṣàìní.
Joseph Adéọlá, orí yín o. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀ sórí ètò wa. Early Praise rèé láti Dayọ̀ Agboola Radio TV. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ má bá wa share rẹ̀ fáwọn èèyàn. Yes, ẹ kú àbọ̀.
Tọ́wọ́ bá wọlé kó parí rẹ̀ lọ. Kọ́mí àbá mi jí o. Ire.
Tọ́pẹ́ Àlàbí rèé.
Ire ọ̀tún, ire òsì.
Ọ̀pọ̀ nu yóò ti gbórin báyìí rí. Yes, àwọn slow tó kí nìyẹn, àwọn slow tó ṣá prápra. Ire.
Bí mo bá sùn máa ríre, owó ọmọ àìkú balẹ̀ ọ̀rọ̀. Àdùn tí mo jẹ láyé kò ní bá dùn ọ̀run mi jẹ́. Kò ní bọ̀run jẹ́ o, ire. Ni wọ́n máa rí ní gbogbo ìgbà. Ire o, ire. Máa ríre nínú ayé.
Máa ríre nínú ayé.
Ríre lọ́run bá wọlé.
Inú ọ̀sẹ̀ tuntun tá a fẹ́ mú, máa ríre. Inú oṣù tuntun tá a fẹ́ mú, máa ríre. Lónìí ọjọ́ tuntun, máa ríre. Hey.
Kò sọ́ba bí rẹ̀, kò sí bàbá bí rẹ̀, kò má sọ Ọlọ́run bí rẹ̀. Kò sọ́ba bí rẹ̀, kò sí bàbá bí rẹ̀, kò má sọ Ọlọ́run bí rẹ̀. Ibẹ̀ ni Ọlọ́run tóbi. Ọba ńlá, ọba tó ga. Ibẹ̀ ni Ọlọ́run tóbi. Ọba tó ga. Ibẹ̀ ni Ọlọ́run tóbi. Ọba ńlá, ọba tó ga. Ibẹ̀ ni Ọlọ́run tóbi. Ọba tó ga.
Ọlọ́run bí rẹ̀. Kò sọ́ba bí rẹ̀, kò sí bàbá bí rẹ̀, kò má sọ Ọlọ́run bí rẹ̀. Ọlọ́run tóbi.
Kò sọ́ba bí rẹ, kò sí bàbá bí rẹ, kò sọ́lọ́run bí rẹ. Tálàbá lè fi ọwé kábíyèsí atóbáradì atóbijù, ọba ọlọ́wọ́ gbọgbọrọ tí ń gbọmọ rẹ̀ nínú ọ̀fìn, ọba Èdùmàrè tó ṣaláyé láàánú, Olúwa ọba tó ń jẹ́ èmi ni èmi ni, àtógbani, àtólani, àtópani, ọba tó jọba kárí ayé gbogbo, ọba Èdùmàrè tó ti mọ̀nà débi tẹ́nìkan ò mọ̀ rí. Lọ́wọ́lọ́wọ́ báyìí níṣẹ́jú tá a wà yìí, aago 8 ló lù lọ́dọ̀ wa ń bí. Àwọn ará Houston, Texas, aago 7 tí wọ́n yẹ̀ ń lù ní o. Àwọn èrò wa ní Ghana, aago 4, no, aago 12 ló lù lọ́wọ́lọ́wọ́. Àwọn tí Nàìjíríà, aago 1 ti ń lù, wọ́n máa jáde church báyìí. Aago 1 ti ń lù. Àtàwọn ará UK, aago 1 ti ń lù, wọ́n máa bá wa lórí ètò. Ẹ̀yin tẹ́ wà ní Maryland, tẹ́ múra àti lọ church, ẹ lọ́ máa wẹ̀ o. Bẹ́ẹ̀ bá ṣe ń wẹ̀, ẹ máa fẹ̀ gbé etí gbọ́. Íńtánẹ́ẹ̀tì ni ẹ máa gbé kiri. Bó dẹ̀ jórí rédíò náà lọ gbé sí láàfin ẹ náà ló ń lọ bẹ́ẹ̀. Ẹ ṣe. Àwọn Midnight Crew náà kọrin Igwe lápẹ́tàtù ẹ̀ Igwe. Tẹ̀ bá search fún lórí YouTube, Igwe ní kẹ́tẹ̀ síbẹ̀, Midnight Crew.
Igwe my father, Igwe my Lord, Igwe my King, Igwe my Lord. You are my father, Igwe my Lord, Igwe my King. I never see this kind of love.
Igwe rèé, Midnight Crew. Gòkè bájọ wà, báwa dá sí o, báwa dá sí. Ó ní hallelujah. Tábàlà wá tún kọrin hallelujah fún Ọlọ́run náà ní hallelujah. Ee, Gòkè bájọ wà, báwa dá sí.
Hallelujah, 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 hallelujah. Some people dey ask me say, wetin dey make me dey happy? Wetin dey make me dey dance? Wetin dey make me dey sing o? Wọ́n bi mí léèrè wípé kí ló dé, kí ló dé tí mò ń dunnú? Kí ló dé, kí ló dé tí mò ń kọrin? Kí ló dé hallelujah lójoojúmọ́? Say I dey get dey close, I talk say I no get the money. Say I dey sing I dey and my pocket no carry fishi. Ah. Say I dey sing I dey and my bread no get the butter. Anything dem like make dem talk, anything dem like make dem yarn. Me I go dey sing hallelujah. Anyhow dem like make dem holla, anyhow dem like make dem do. Me I go dey sing hallelujah. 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 Hallelujah.
Ẹni ọlá Akínláyọ̀, mo rí ẹ o, ẹ kú ẹ̀bọ̀ sórí ètò. Ee, wọ́n ní good morning sir, thanks for yesterday. Àmọ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Adájọ́ àmọ́jọ́ Olúwa tún máa wá fàṣẹ sí àwọn èèyàn tún wá. Ee, Àwọn èèyàn jẹ, wọ́n tún dì lọ. Olúwa mọ̀ ṣeun. Bọ́lá aṣọdún kan lánàá, ó ṣe bẹ́ẹ̀ díẹ̀ lánàá. Gbogbo lé ló kú. God bless you. Bá mi kí bíi pé aya rẹ kó dẹ̀ bá mi kí Bọ́lá àwọn ọmọ ọlọ́jọ́ bí náà. Ẹni ọlá Akínláyọ̀, God bless you. Orí ètò náà la wà, Early Praise. Yes, Early Praise ni óre.
The reason be say, hallelujah na the song wey Baba God do like. The reason be say, hallelujah na the food wey Baba God dey chop.
Hallelujah lolúwa ń jẹ.
No food on my table.
Tí ò bá sóúnjẹ lórí tébù mi, màá ṣe hallelujah. Ẹ gbọ́.
If I praise am today, Baba God
Tí n bá kí lónìí, tí mo yìn lónìí, bàbá bless mi lọ́la.
Na him be the reason why me I dey sing hallelujah. Hey, I know my time will come someday. For as long as I'm breathing in the land of the living. God is the owner of my soul. And the
Hallelujah. Ẹ gbọ́ sólò yìí. Àwọn trumpeter pọ̀ ta mọ́. Ìlù ní kálukú lù báyìí, ìlù orí gángan lẹ́nu máa bá wọn àbórí drum set trumpeter dà.
Hallelujah. When there's no butter on my bread, when there's no sugar in my cup, when there's no money in my pocket, when there's no food on my table, me, I go dey sing hallelujah, hallelujah.
Gòkè Bájọwà lélẹ́yìí, in case bóyá ẹ fẹ́ search fún lórí YouTube. Gòkè Bájọwà, hallelujah. Ẹ search fún ókì, ó tẹ̀, ó ṣá prápra, ó ta sán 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 sán. Lára George bá ń gbóhùn sókè, kí ni ìwọ náà rí sọ? Lára George ló sọ tiẹ̀. Hallelujah tí mo fẹ́ kọjá. Hallelujah náà lélẹ́yìí, Lára George. Kò sọ́nà tá a lè gbà kí hallelujah ó rè é.
Hallelujah, hallelujah, hallelujah. In every situation.
Ṣẹ̀gbọ́n, the same thing ló náà sọ, in every situation, ẹ̀ka hallelujah. In every situation, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Hallelujah, hallelujah,
Shout hallelujah. In every situation, hallelujah,
hallelujah, hallelujah. You are the God that answers by fire, Almighty God that
Aago 8 kọjá ìṣẹ́jú 8 lọ́dọ̀ tiwa ń bí. Ẹ̀yin tí Nàìjà, aago 1 kọjá ìṣẹ́jú 8 nìyẹn. Yẹmí Yẹmí, àwọn tèmi ní London, aago 1 kọjá ìṣẹ́jú 8 lọ́dọ̀ yín. Ẹ̀yin tí Canada ńkọ́, aago 8 kọjá ìṣẹ́jú 8 náà ni. Ẹ kú àbọ̀ sórí ètò Early Praise. A sì ní bí 30 ìṣẹ́jú sí lórí ètò yìí o. A máa gbádùn ara wa tó.
Would weigh me down. That is the time to fall on my knees, oh, and start to sing. Hallelujah, hallelujah, hallelujah.
Every situation, hey, shout hallelujah. Ohunkóhun tó bá ń ṣẹlẹ̀ sí ẹ, máa ká hallelujah. Bájọ́ wà ní mo lóúnjẹ lórí tébù, màá ká hallelujah. Bí ò sóúnjẹ lórí tébù, màá ká hallelujah. Àwọn kan lọ pé kí ló dé dé mò ń ká hallelujah nígbà tí ò sówó lápò mi, mo ká hallelujah náà ni. Ẹ̀dúgbọ̀n kan tí Lára George náà sọ. Nínú ohunkóhun, ẹ máa yin Olúwa, ẹ máa ká hallelujah. Ee. In every situation, give thanks and praises to God. Whenever they say, "Praise the Lord," what's the answer? Hallelujah. Praise the Lord. Hallelujah. In every situation, shout hallelujah. Hey, ó kọjá bẹ́ẹ̀. Let's go. Wò mí ná bí mo ṣe ń fẹ̀gbẹ́ yin bàbá. Wò mí o bí mo ṣe ń fẹ̀gbẹ́ yin Jésù. Orúkọ Jésù lẹ́nu mi ó dùn joyin lọ. Mo sọ pé ó máa ṣá prápra lónìí. Gbẹ̀ngà lélẹ́yìí, Gbẹ̀ngà Adénúgà.
Kò lè tó yẹ o ọ̀rẹ́, kò lè tó yẹ o. Tó bá ti yá wọn ó pè ọ́ o. Kó wá bá mi jó, kó wá bá mi yọ̀. Oore tí bàbá ṣe fún mi. Àrèké Ọlọ́run bàbá mo dúpẹ́. Ọlọ́run bàbá mo dúpẹ́. Bí a bá ṣe ní lóore, ọpẹ́ làbá dúpẹ́. Ọlọ́run bàbá mo dúpẹ́. Kò lè tó yẹ o ọ̀rẹ́, kò lè tó yẹ o. Bó bá ti yá òun ó pè ọ́. Kó wá bá mi jó, kó wá bá mi yọ̀. Oore tí bàbá ṣe fún mi. Pàrẹ́gẹ́. Oore tí Jésù ṣe láyé mi. Pàrẹ́gẹ́. Ọlọ́run bàbá mo dúpẹ́. Ọlọ́run bàbá mo dúpẹ́.
Bí a bá ṣe ní lóore, ọpẹ́ làádú. Ọlọ́run bàbá mo dúpẹ́. Ah, James Coker, I can see you. Welcome to the show. James Coker, James Coker, I can see you. Don't go away. Orí yín o. Mo létò ní ó máa ṣá prápra. Ijó Ọlọ́run náà là ń jó. Àníṣẹ́jú bíi 15 sí lórí ètò. Ó máa le, ó máa le gan.
Bí mo ṣe ń fẹ̀gbẹ́ yìí bàbá, wò mí náà. Bí mo ṣe ń fi orúkọ bàbá wò mí náà. Orúkọ Jésù lọ́wọ́ mórí mi wújọ wò mí náà. Oore tí bàbá ṣe kò ṣe kọ́ mọ́ra wò mí náà. Bí mo ṣe ń fẹ̀gbẹ́ yìí bàbá wò mí náà. Bí mo ṣe ń fi orúkọ bàbá wò mí náà. Orúkọ Jésù ló mórí mi wújọ wò mí náà. Oore tí bàbá ṣe kò ṣe pamọ́ra. Ẹni tó ti kú kò lè kọrin, kò lè jó mọ́. Kì í ṣe pé ṣe la fi ọmọ ṣe la wá ṣe. Àwa dúpẹ́ bàbá oore ẹ̀mí mímọ́ tí ẹ ní. Bàbá o, bàbá o, bàbá jẹ́ kíkú kó pa wá. Lásán, lásán, sá, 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 sá. Ìròyìn lásán. Aláyé tó máa yìn ọ́.
Oore Yìí ó ti ń lọ sí 20 years lẹ́yìn, at least á rí pé 15 years. Gbẹ̀ngà Adénúgà ló ṣe é, kò lè tó yẹn. Ẹnu record ẹ̀ àríyá, ẹ lọ wo, ẹ lọ sórí YouTube, gbogbo ẹ̀ lẹ́bàá bá ń bẹ̀, ó ṣẹlẹ̀ kẹjọ.
Tó bá ń wẹ́ o kó bá wa yọ̀. Tó bá ń wẹ́ o kó bá wa jó. Bó lè jó o kó ṣá máa mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Bó lè jó o kó ṣá máa mi fẹ́rẹ́fẹ́rẹ́. Àtẹ́wọ́ máa ró, àtẹ́wọ́ máa ró, àtẹ́wọ́ máa ró yáyá. Máa sọ, máa sọ, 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 lórí mi máa sọ. Aláyé ni ó máa yìn ọ́ bàbá.
Olórin eléyìí ó látọ́bọ́gí, ó ṣẹlẹ̀ kẹjọ, ó ṣá prápra ẹ̀gbọ́n láti bẹ̀rẹ̀ dé parí non stop, ó kí ó kí ó kí, ó dẹ̀ clear.
Ẹni tó ti kú, ó lè jí ọ́, aláyé ni ó máa jí ọ́ bàbá. Ẹni tó ti kú, ó lè jí ọ́, aláyé ni ó máa jí ọ́ bàbá. Ẹni tó ti kú, ó lè jí ọ́, aláyé ni ó máa jí ọ́ bàbá. Kò lè tó yẹ o ọ̀rẹ́, kò lè tó yẹ o. Tó bá ti yá òun ó pè ọ́ o. Kó wá bá mi jó o, kó wá bá mi yọ̀ o. Oore tí bàbá ṣe láyé mi. Ọlọ́run bàbá ò mo dúpẹ́.
Ọlọ́run bàbá mo dúpẹ́. Ọlọ́run bàbá mo dúpẹ́.
Tí a bá ṣe ní lóore, ọpẹ́ làá dá. Ọlọ́run bàbá mo dúpẹ́.
Ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́, ó dàbí ọlọ́ṣẹ́ agúnilẹ́rìn ni. Tá a bá sọ pé early praise, tá a bá sọ pé praise, ẹ̀yìn yẹn ní ohun tó ṣe fún yín. Bóyá ọmọ rẹ ṣe dáadáa, ó praise ẹ̀. Àkọ́kọ́ rẹ ṣe dáadáa, àbíyàwó ẹ̀ ṣe dáadáa, ló praise ẹ̀. Àwa wá lọ sọ́dọ̀ ẹni tó dá wa gangan, Ọlọ́run, àwa fún ní ìyìn àkọ́kọ́ láàárọ̀ kùtù, early praise. Ee, bàbá gbọ́pẹ́ wa o, bàbá gbọ́pẹ́ wa.
Ọlọ́run bàbá mo dúpẹ́.
Fádà ẹ̀rọ Ìdòwú Fẹ́mi Bank, ẹ mọ̀mọ́ kú àbọ̀.
Bí a bá ṣe ní lóore, ọpẹ́ làá dú. Ọlọ́run bàbá mo dúpẹ́.
Fádà ẹ̀rọ Fẹ́mi, Fádà ẹ̀rọ Ìdòwú Fẹ́mi Banks, mo kí yín o. Bàbá olórin, bàbá oní stúdíò, ẹnjìníà tó mòye, ẹ kú àbọ̀. Yes, orí ètò Early Praise náà lẹ́wà o, Early Praise lẹ́wà, ibi tá a ti mọ fìyìn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lójoojúmọ́ níjọ́ Sunday láago 7. Ẹ kú àbọ̀, Ebenezer Obey.
Ó jìyà nítorí mi o. Jésù olóore o. Bàbá olóore o. Ẹ wá bá mi gbọ́rọ̀ ìrere.
Ìròyìn ayọ̀.
Ẹ wá bá mi gbọ́rọ̀ ìrere.
Ìròyìn ayọ̀.
Ìròyìn tó jùrọ̀ iná ní tí ó Jésù o. Ìròyìn tó jùrọ̀ iná ní tí ó Jésù o. Fẹ́nìkan fẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí. Jésù tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí. Òkú nítorí ẹ̀ṣẹ̀ ọmọ aráyé o.
Ebenezer Obey ló kọ lẹ́yìn o. Ó ń dúpẹ́ lọ́wọ́ Jésù náà ní Jésù olóore.
Jùrọ̀ iná ní tí ó Jésù o.
Ó ṣe mí lóore, ó ṣe ọ́ lóore.
Fẹ́nìkan fẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí ẹ̀ṣẹ̀ ọmọ aráyé o.
Jésù olóore, ó kú nítorí tèmi, ó kú nítorí tiẹ̀. Ẹ jẹ́ á dúpẹ́ fóore kàbìtì tí bàbá ṣe nílé ayé wa. Ẹ máa gbọ́ sólò gìtá yẹn, pọ́tà ò nìyẹn, pọ́tà ò ní ẹ gbọ́.
Jésù olóore o, bàbá olóore o, ó kú nítorí mi o, ó tún jìyà nítorí
Chief Commander Ebenezer Obey.
Jésù
Bàbá Commander, Jésù olóore.
Mẹ̀sáyà olóore o, ó kú nítorí mi o, ó tún jìyà nítorí rẹ̀.
Ẹ máa gbọ́ bass yẹn.
Ẹ wá bá mi gbọ́rọ̀ yìí. Ẹ wá bá mi gbọ́rọ̀ yìí o. Ìròyìn tó jùròyìn lónìí tí Jésù o. Ìròyìn tó jùròyìn lónìí tí Jésù o. Ẹnì kan fẹ̀mí rẹ̀ lélẹ̀. Jésù tó fẹ̀mí rẹ̀ lélẹ̀. Nítorí ẹ̀ṣẹ̀ ọmọ aráyé o. Nítorí ẹ̀ṣẹ̀ ọmọ aráyé o. Jésù. Ìròyìn tó jùròyìn lónìí tí Jésù o. Ìròyìn tó jùròyìn lónìí tí Jésù o. Ẹnì kan fẹ̀mí rẹ̀ lélẹ̀.
Ẹ ṣé bàbá Commander.
Ẹnì kan fẹ̀mí rẹ̀ lélẹ̀.
Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ lẹ́nu Ayéfẹ́lẹ́ náà.
Ẹlẹ́ṣẹ̀.
Wá fún dáríjì.
Wá ẹlẹ́ṣẹ̀. Wá fún dáríjì. Ẹnì kan fẹ̀mí.
Ayéfẹ́lẹ́ rèé, ó ní bàbá wa gbọ́ pẹ́ mi, ìsìn àtọpẹ́, ìyìn àtọpẹ́ ló yẹ fún bàbá.
Adúpẹ́ o ṣé bàbá, o ṣé o Jésù. Adúpẹ́ o ṣé bàbá rere, o ṣé o Jésù. Aládúpẹ́ o ṣé o Jésù. Bàbá ọmọ ẹ̀mí mímọ́ gbọpẹ́ mi o. Bàbá ọmọ ẹ̀mí mímọ́ gbọpẹ́ mi o. Aládúpẹ́ àtọpẹ́ dá, o ṣé o Jésù. Adúpẹ́ o ṣé o, o ṣé o Jésù.
Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni.
Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Bàbá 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 o ṣé o.
Mo ní lónìí, ọpẹ́ la máa fò ní dú, ìyìn la máa fò ní fọ́lọ́run.
Ó parí.
A ní ìṣẹ́jú 7 sí lórí ètò yìí. Ayéfẹ́lẹ́ gbóhùn sókè.
Àwọn táyé rò pé kò ṣeé ṣe, ó já wọn láyà. Bàbá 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 o ṣé o, ẹlẹ́rù ni. Bàbá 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 o ṣé o, àtọ́fara tì. Ohun táyé rò pé kò ṣeé ṣe, ó jọ wọ́n lójú. Alóhun táyé rò kó parí sẹ́, òfin já wọn láyà. Bàbá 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 o ṣé o, àtọ́fara tì. Bàbá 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 o ṣé ẹlẹ́rù ni. Ọpẹ́ ńlá o, Ọlọ́run.
Ẹjọ́ eléyìí ẹjọ́, ẹ má jẹ́ ó waste o.
Èmi yóò máa ní ọba rere títí ayé mi. Ọba tó dá mi tó ṣohun gbogbo tó dára fún mi láyé ló ṣe bàbá. Fún Jésù. Fún Jésù. Ó ṣe o. Bàbá.
Bàbá tó kẹ̀kẹ́.
Adéníyì Adélékè, mo rí yín, ẹ kú àbọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo kí yín, ẹ kú àbọ̀. Orí ètò Early Praise náà la wà. A ní bí ìṣẹ́jú 5 sí lórí ètò káwa náà tó lọ máa múra church. Fágbèǹjó Comfort Ọpẹ́yẹmí, ẹ kú àbọ̀. Màmá ní ẹ̀ ń bá bóde ọ̀fẹ́ ńkọ́, ó bá dùà. Ẹ̀ ń bá bómi ìṣọwọ́ ńkọ́, ó bóúnjẹ. Ẹ kú àbọ̀. Yìí tẹ́ ẹ bá lórí ètò náà ara ẹ̀ ni Early Praise náà la ṣì wà o, láti Dayọ̀ Agboola Radio TV, Baltimore lákalẹ̀ sí nílùú Amẹ́ríkà. Mo níbẹ̀ bá yẹ̀ ń wọlé, ẹ lọ sórí YouTube, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa rí gbogbo program eléyìí láti bẹ̀rẹ̀ dé parí, ẹ máa wò ó, àtàwọn tá a ti ṣe ẹ máa bá ń bẹ̀. Ẹ dẹ̀ lọ download radio program wa, ẹ lọ sórí Google Play Store, ẹ lọ sórí Google Play Store, ẹ type Dayọ̀ Agboola. Bó dẹ̀ jórí Google lásán lẹ́wọ̀, ẹ yá type Dayọ̀ Agboola síbẹ̀, á ní kì í mọ́ rédíò program wa. Ẹ kú àbọ̀, Ayéfẹ́lẹ́ rèé gbóhùn sókè.
Ó bá fẹ́ sọ máa jó ijó àìfẹ́.
Mo ní we are going places. Kólúwa ọba ó gbé wa lọ síbi tó ga. Olúwa gbé mi lọ síbi tó ga o. Ìwọ ńkọ́? Mú mi lọ sí ibi tó ga, bàbá gbé mi lọ síbi tó ga.
Èmi lọ sí ibi gíga, wá gbé mi lọ sí
Olúwa ó gbé mi lọ síbi gíga.
ibi gíga.
Ẹ ìyẹn la fi máa kásọ̀ ètò ńlẹ̀, ìyẹn la fi máa kádìí ètò ńlẹ̀ lónìí. Olúwa wá gbé mi lọ sókè o. Ọmọlára ìlú Dòyìn, mo rí pé ẹtú ti wọlé. Ẹni kó kù ìṣẹ́jú 3 ká kúrò lórí ètò, ẹ gbórí wọlé, ẹ pàbọ̀. Bó o ní ṣé ẹ ti múra ṣọ́ọ̀ṣì ṣá? Gbé mi lọ síbi tó dáa, gbé mi lọ síbi gíga, kábíyèsí.
Oh, when I was down, it was you who lifted
Gbé mi sókè lélẹ́yìí. Olúwa gbé mi sókè.
When I was
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ wa lórí ètò lónìí o.
You fed me, Lord.
Lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, mo kí yín.
I needed
Ọmọlára Elúdóyin, mo kí yín o. Adéníyì Adélékè, mo kí yín. James Coker, mo kí yín, ẹ káàbọ̀. Fádà Ìró Ìdòwú Fẹ́mi Banks, mo kí yín o. Fágbèǹjó Comfort Ọpẹ́yẹmí, mo kẹ́yìn náà. Tùmí nínú ọ̀kẹ́ Ajagunà, ẹ mọ̀ káàbọ̀. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo kí yín o, ẹ ṣeun. Olúdìran Ọmọnìyí, mo kí yín, ẹ ṣé. Yẹmí Yẹmí láti London, mo kí yín o. Ọlágboyè Olúfẹ́mi, ẹ ṣé, mo kí yín, ẹ kú àbọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé tí ì tí ìdárúkọ yín, mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin. Yes, mo ní ẹ lọ sórí Google Play Store, ẹ lọ download application wa, Dayọ̀ Agboola Radio, ẹ máa bá ń bẹ̀ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ní, kò ju 8 megabytes lọ. Àárín ìṣẹ́jú, àárín 30 seconds ó ti download tán. Ẹ lọ sórí YouTube, ẹ máa bá wa pàdé ńbẹ̀, ẹ type Dayọ̀ Agboola. Ẹ má bínú, ẹ subscribe fún, ẹ máa bá wa lórí ẹ̀, Dayọ̀ Agboola. Bẹ́ẹ̀ ni ẹ ká lọ bá múra ṣọ́ọ̀ṣì. Mo ní mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Agogo ayọ̀ ló máa máa ró lé kálukú yín, ago ayọ̀ ló máa máa ró lé tèmi, agogo ayọ̀ ló máa máa ró lé gbogbo wa. Bá a bá ṣe ń jáde lónìí, àní jáde lékú lọ́wọ́ o, àní jáde lárùn lọ́wọ́. Ọ̀sẹ̀ yìí yóò san wá o, ọ̀sẹ̀ gidi ni yóò jẹ́ fún wa. Ẹ ṣé.
Ẹ jẹ́ pàdé lórí ètò Ṣọwọ́nyá láago 1 lọ́la. Ẹ Ṣọwọ́nyá láago 1 lọ́la. Ayébẹ́lẹ́ bá ń gbóhùn sókè.